Mo kí gbogbo wa pé a máa kásán, a dẹ̀ kú dédé wòyí ní gbogbo ibikíbi tí a bá wà. Mo fẹ́ kí ẹ bá mi ká lọ lórí ìrìn àjò tí a jọ máa ṣe ní fún bí wákàtí 10. Lákọ̀ọ́kọ́, mo kí ọba Elédùmarè tí ó ní wá, tí ó dẹ̀ fi ìran Yorùbá tó dá wa sí lásìkò tí a wà yìí. Mo kí wa pé ẹ káàbọ̀. Ẹ já kọ́kọ́ gbọ́ orin àsíá ilẹ̀ Yorùbá náà ká tó tẹ̀síwájú. Forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga falórí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú sọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bí a bá wo àyíká wa níwájú wa níbi tí à ń tẹ̀síwájú, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa rí lọ́kàn pé irú tí bàbá wa Professor Adébánjí Akíntóyè, ìyẹn adarí leader tó jẹ́ fún ọmọ Yorùbá, kí ìran Yorùbá kó lè dá dúró ní àsìkò tí a wà yìí gẹ́gẹ́ bí wàhálà tí Nàìjíríà tí a wà nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá máa ní kí ni wọ́n ń pè ní self-determination. Self-determination lákọ̀ọ́kọ́ òun ni pé kí ìlú kan wà, kí wọ́n máa jọ sọ èdè kan náà, kó jẹ́ ẹ̀yà kan náà, kó dẹ̀ máa ṣe nǹkan ribiribi papọ̀. Tá bá lọ wo ibi tó ń pè ní Nàìjíríà lénìí, a rí pé Nàìjíríà lákọ̀ọ́kọ́ ní 1914, ní January 1st, 1914 ni wọ́n pè Nàìjíríà papọ̀ ní ẹ̀yà tí wọ́n ń sọ èdè ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn Britain lábẹ́ Lugard àti British High Commissioner tìgbà náà. Nígbà tí ó wá ń lọ bẹ́ẹ̀ títí lẹ́yìn tí wọ́n amalgamate Nàìjíríà tán, wọ́n ṣẹ̀ tó wá ṣẹ̀ pé tán pè ní nǹkan sọ ní independent 1960. Independent 1960 yẹn, ìyẹn wá lọ bẹ́ẹ̀ sòfí títí títí àwa bẹ̀rẹ̀ sí ń gbé yẹ̀wò pé lákọ̀ọ́kọ́, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí àwọn ẹ̀yà kan wá láti ibi táwọn ti ń wà ní Europe kó lọ sí continent míì tó ń pè ní Africa, tó wá sọ ibẹ̀ yẹn ní orúkọ tó wù wọ́n, tí wọ́n jókòó pẹ̀lú àwọn tí wọ́n jọ ní ìlú náà? Nísìnyí, tá a bá lọ wo ibi tí ilẹ̀ Yorùbá wà lénìí, a rí i pé ilẹ̀ Yorùbá ó ti wà ní ibi tí kò jẹ́ kó wà. Nígbà tí wọ́n máa gba independent Nàìjíríà, ìyẹn ní 1960, ìtọ́jókòó ni pé ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ àwọn ẹ̀yà tó jẹ́ gbòógì nínú ibi tó ń pè ní Nàìjíríà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kólúkálukú wọn kó di region wọn mú, kó jọ manage resources wọn, ìyẹn nǹkan àmúlù tó ń bẹ nínú abẹ́ ilẹ̀ wọn láti lè fi ṣe ìtọ́jú fáwọn ọmọ ìlú náà tó ń pè ní ìran Yorùbá. Ìyẹn la fi mọ̀ ní pé wọ́n pè ní Western Region. Ọ̀dọ̀ tàwọn Ìgbò lọ́hùn, wọ́n pè ní Eastern Region. Ọ̀dọ̀ tàwọn Haúsá, wọ́n pè yẹn ní Northern Region. Àmọ́ látara foundation tí wọ́n lé sílẹ̀, òun ni ó fa ìkùnsínú lóríṣiríṣi tó di pé wọ́n da Western Region yẹn rú. Ìyẹn wá lọ bẹ́ẹ̀ pẹ̀lú oríṣiríṣi coup, counter coup táwọn lè military táwọn yẹn wá sọ di bàbàrà, tólúkálukú wọn bẹ̀rẹ̀ sí í ṣèjọba lábẹ́ military regime, kó tó di pé ní 1993, ìyẹn bàbá wa MKO Abiola, kọ́lọ́un fọ̀run kẹ́, tó wá gbégbá ìbò pé òun máa dìbò, òun máa contest, kó tó di pé Babangida àtàwọn ẹmẹ̀wẹ̀ Fúlàní àtàwọn ẹ̀yà kọ̀ọ̀kan wọ́n da ìbò yẹn rú, ìyẹn June 12, 1993. Ìyẹn fa ọ̀pọ̀lọpọ̀ rògbòdìyàn nínú Nàìjíríà, kó tó di pé lẹ́yìn ọdún bíi mélòó kan, wọ́n ṣẹ̀tún wá ṣe nǹkan pè ní democracy tí wọ́n ń ṣe pé ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn, ìyẹn 1999. Tá bá wá wò lọ wò bọ̀, a rí pé láti 1999 títí di wákàtí yìí náà, àwọn ẹ̀yà kan ló dominate gbogbo Nàìjíríà. Ìbéèrè tí lákọ̀ọ́kọ́ ni pé báwo làwọn ẹ̀yà yìí ṣe ní agbára láti lè kó àwọn ẹ̀yà tó kù sábẹ́ wọn? Òun ni tó ń pè ní British agenda. British agenda yẹn, òun ni wọ́n fi gbé ilẹ̀ Yorùbá lé àwọn Fúlàní lọ́wọ́. Àwọn Fúlàní ló wá darí, ló darí wa after tí British tí wọ́n rig election tó kọ́kọ́ máa ṣe ní Nàìjíríà ní 1959. Mo kàn fẹ́ mú yín lọ sí bí ìpìlẹ̀ Nàìjíríà tó fi di pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lè ní ó dàbí ìgbà tí àrọ́wọ́ mú lọ sẹ́nu. Ìdí tá a dẹ̀ ṣe rí ọwọ́ mú lọ sẹ́nu, òun náà ni pé àwọn Britain wọ́n mọ ìyà àti ibi tí bàbá Awólọ́wọ̀ tó fẹ́ gbé ìran Yorùbá lọ. Tá bá wo gbogbo ohun tí bàbá Awólọ́wọ̀ ṣe níjọ́ náà lọ́hùn, gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ àti tí bàbá wa Professor Adébánjí Akíntóyè tó sọ fún wa, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni bàbá Awólọ́wọ̀ ṣe. Lákọ̀ọ́kọ́, ìlú tó bá máa nílọsíwájú, àwọn ẹ̀yà ọmọ ìlú yẹn gbọ́dọ̀ lè kàwé, kó dẹ̀ kà ní àgbọ́yé dáadáa. Àmọ́ free education yẹn, òun ló fún ìran Yorùbá ní edge ní gbogbo Áfíríkà, tó fi di pé títí dèní, kò sílùú kan tẹ́ bá lọ ní gbogbo àgbáyé, ọmọ Yorùbá kan wà níbẹ̀ tó ń ṣe dáadáa. Kódà bó jẹ́ ẹni tó ń tajà náà ni, tó kàwé lọ títí, à ń bọ̀sibọ̀sí. Ìbéèrè kan tí ó wá ń jẹ ọmọ Yorùbá lógún ni pé ǹjẹ́ a sì lè wà nínú Nàìjíríà ká rí àṣeyọrí? Torí pé àwọn tó ní tá bá wà nínú Nàìjíríà, ó pé wa gẹ́gẹ́ bí ẹ̀yà tó dẹ̀ sì máa ní ìlọsíwájú. Àwa ti wá wò pé kò lè rí bẹ́ẹ̀, torí pé Nàìjíríà fúnra rẹ̀ ó gba identity wa. Identity yẹn ló ń pè ní ìran ọmọ Yorùbá, ìran ọmọ aládé. Àwọn English tó ń pè láwọn òyìnbó aláwọ̀ funfun, àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ yí orúkọ padà tó ní kó máa pe gbogbo wa ní Nàìjíríà, kí identity tó jẹ́ tiwa gangan, kí yẹn kó má lè mú nǹkan kan wá síwájú wa. Tá bá wá wò lọ wò bọ̀ títí di wákàtí, a rí i pé Nàìjíríà yẹn tá à ń lò láti 1960 títí di wákàtí, ó pa identity wa. Ǹjẹ́ a lè sọ pé ọmọ France kọ́ wá máa pè lọ́mọ Germany? Ǹjẹ́ lè pe ọmọ Spain ká máa pè lọ́mọ Italy? Ṣe rí pé kò lè dọ́gba mọ́ra wọn? So lákọ̀ọ́kọ́, ìdí tá a ṣe fẹ́ gba ẹ̀tọ́ wa padà ni pé a kọ́kọ́ fẹ́ claim back, a fẹ́ gba ẹ̀tọ́ identity wa, ìyẹn tí wọ́n jí lọ́wọ́ wa ní 1914 amalgamation. Tá bá ti wá gbà yẹn padà, a fẹ́ wá control resources wa. Tá bá ti wá lè control resources wa, àwa lè govern ara wa gẹ́gẹ́ bí a ṣe fẹ́ látara constitution tiwa, látara ìjọba tiwa tó máa jẹ́ ìjọba Yorùbá tó ń ṣèjọba tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn.
Tó jẹ́ pé gbogbo ń ta máa máa lò fún ìjọba ilẹ̀ Yorùbá á jẹ́ ìjọba tí a máa kọ́kọ́ sọ èdè. Bí mo ti ṣe ń sọ èdè, ẹ rí i pé mò ń gbìyànjú pé kí Yorùbá pọ̀ nínú ọ̀rọ̀ tí mò ń sọ kó lè bá yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ má bínú sáwọn Gẹ̀ẹ́sì méjì mẹ́ta tó ń jáde láàrin ẹ̀. Nígbà tá a bá ti gbàlú wa, gẹ́gẹ́ bí tíwọ́ náà bá rìnrìn àjò lọ sí ìlú tí wọ́n kì í sọ Gẹ̀ẹ́sì, torí pé English criminal ni nílẹ̀ Yorùbá, kò jẹ́ ká máa sọ English, offence ni. Èdè wa ló jẹ́ ká máa lò, ká máa fi ṣe gbogbo ohun tó yẹ ká ṣe, títí kan oúnjẹ tá a fẹ́ ṣe ni, iléeṣẹ́ ni, báǹkì ni, post office ni, kódà gbogbo títì. Bí a ṣe wà ní orí motorway nísìn ní ibi tí à ń tẹ̀síwájú ní bíbáyìí, a rí pé èdè wa ló yẹ ká máa lò. Àmọ́ látara Nàìjíríà tí wọ́n create, tí wọ́n wá ní kí gbogbo ọmọ Nàìjíríà máa lọ sọ̀yìnbó, ká gbé èdè tiwa ká gbé sẹ́gbẹ̀ẹ́. Kódà tó bá tẹ̀ wá jẹ́ pé èdè nìkan ló gbà lọ́wọ́ wa, wọ́n tún wá gba àṣà wa. Àṣà dẹ̀ ni tó ṣe pàtàkì, tó ṣe kókó. Látara àwọn nǹkan yìí la ṣe ń polongo pé kí olúkálukú wa ká súnmọ́ ọ̀rọ̀ ìran wa. Eléyìí ò ní kankan ṣe pẹ̀lú personality yàn kankan, kò ní ṣe pẹ̀lú pé wọ́n ń bàjọba Nàìjíríà jà. A fẹ́ gbẹ̀tọ́ wa ni. Bí gbogbo ohun tí ẹ̀ ń wò bá ṣe ń tẹ̀síwájú láti bí wákàtí 10 tí ètò yìí ti ń lọ, a rí i pé tá a bá ti lè dá dúró, rapid development ó máa wá sílẹ̀ Yorùbá. Gbogbo ohun tí ẹ̀ ń wò níwájú mi kò ní jẹ́ nǹkan bàbàrà, ó máa jẹ́ nǹkan tó máa jù báyìí lọ táwa náà máa lè ṣe fún ìran wa lénìí àti lọ́la. Gbogbo in tó ń bẹ lórí ilẹ̀ wa, à á lè mọ ta ló ń kó, níbo ló ń lọ, à á lè wà accountable fún bọ́. Lẹ́ni nísìnyí, a kàn ń gbọ́ pé góòlù eléyìí, nǹkan báyìí ó ń lọ, nǹkan báyìí ó ń lọ. Gbogbo ìdí tí a ṣe ń sọ pé tá bá wò lọ wò bọ̀, kò jẹ́ ká ṣì wà nínú Nàìjíríà, torí pé Nàìjíríà ńkọ́, ó ń delay ọ̀pọ̀lọpọ̀ ihun tí ó jẹ́ ká ṣe gẹ́gẹ́ bí ìran ọmọ aládé. So mo ń rọ̀ wá, gbogbo ẹni tó bá láǹfààní àti tó bá fọ́nrán yìí pàdé, pé ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń sọ̀rọ̀ ẹ̀, kò ń ṣàwa la máa kọ́kọ́ sọ. Kódà ẹ̀rí ti wá jáde pé ẹni tó jẹ́ ààrẹ tó ń ṣààrẹ lọ́wọ́lọ́wọ́ ti Nàìjíríà, òun náà sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. Kí ló wá dé tó wá di pé àwa ń sọ pé Yorùbá ò lè dá dúró gẹ́gẹ́ bí ìran kan? Ẹ má jẹ́ kí èèyàn kankan sọ fún wa pé a lè dá dúró. A lè dá dúró, a lẹ́tọ̀ọ́ láti dá dúró gẹ́gẹ́ bí ìran ọmọ aládé. Tó ibi tá a máa fi ètò sí lénìí nì, a tún máa mú ọ̀pọ̀lọpọ̀ ètò míì wá fún gbogbo ọmọ Yorùbá nílé lóko. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ jẹ́ ká play orin àsíá ilẹ̀ Yorùbá ká fi kágbá ètò náà.